Ẹ mọ́ kú, ojú òpó dí, àfèrèmọ̀jò kú, ẹnu sà ń ṣọ̀fọ̀. Ṣẹ́yìn mọ ikú tó pa Akérédolú? Ikú tó pa Akérédolú, story tó long gan ni, ṣùgbọ́n ká tó wọnú ẹ̀, ta ni ọ̀gbẹ́ni arákùnrin Akérédolú? SAN, SAN ni, agbẹjọ́rò ni, akọni níwájú adájọ́ ni. Ó mú lẹ́nu bíi pín, ó gbó láyà bí àrà, aníkíláyà sáàgùn. Akérédolú ni wọ́n bá máa pè bẹ́ẹ̀ wípé ọmọ Yorùbá tó dáńtọ́, akọni níwájú adájọ́, SAN ni, Senior Advocate of Nigeria, kó tó di gómìnà. Akérédolú ti kú o. Arákùnrin Akérédolú ti jáde láyé ní on the 27th of December 2023. Ó jáde láyé ní 67 years, 67 ọdún, tàbí ká ní 70 ọdún ó dín 3. Agbẹjọ́rò tí wọ́n fi ń tọrọ fún agbẹjọ́rò ni. Àwọn èèyàn sọ̀rọ̀ Akérédolú nígbà tó ń jẹ́ agbẹjọ́rò. Àìmọye èèyàn ròyìn ẹ̀, wọ́n ní kì í gbẹ̀bí fáláre. Èmi náà rí díẹ̀ níbẹ̀, torí nígbà tí kìnìún Buhari tó ń búramúramù ní Nàìjíríà, táwọn Fúlàní ń lé wa ká, tí wọ́n ń fọ̀bẹ sí wa lọ́rùn, tí àwọn olórí wa, àwọn aṣíwájú, both elders and leaders ilẹ̀ Yorùbá, tí wọ́n àwọn náà ń sá kíjokíjo láti sọ̀rọ̀, mo rí wípé arákùnrin Akérédolú, òun ni mo fẹ́ lè sọ pé àkọ́kọ́ gómìnà tó ní kó máa ka Yorùbá Nation anthem ní ìlú òun ní gbogbo school. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa. Ọ̀gbẹ́ni Akérédolú ni mo ipò dúró, ó dúró tán, bó tiẹ̀ jẹ́ pé a kì í mọ̀ rìn kórí má mi o. Ọ̀gbẹ́ni Akérédolú yìí náà ló fèsì àwọn ìjọba Buhari wípé open grazing òun ò fẹ́ ní Ondo State, kó máa wọlé, kó máa kó ẹran jẹ oko àwọn bàbá àwọn ìyá wa, kó máa fi tipátipá bá wa sùn. Ó lóun ò fẹ́ open grazing ní Ondo State. Nígbà tí àwọn ọba kan tí wọ́n fi wọ́n jẹgbá, tí wọ́n fi wọ́n jẹ àwo, tí wọ́n kọ̀ láti sọ̀rọ̀ fún ilẹ̀ Yorùbá, ọ̀gbẹ́ni Akérédolú ó gbìyànjú. Òun nìkan ni mo rí ní 2022, 2021, 2020 tó oppose open grazing, tàbí ká ní wọ 2020, 2023, àwọn tá a ti ẹ̀ pè ní aṣíwájú wa nígbà yẹn, igbákejì ààrẹ orílẹ̀-èdè Yẹmí Ọ̀ṣínbàjò, nígbà táwọn ń sá kíjokíjo, l'Akérédolú ní àá, kò síkú tí ó pa àgbà tí à ní bá po lórí ẹ̀ ń bẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé ọjọ́ orí tí wọ́n lò láyé kéré, 67 years, ó kéré, ṣùgbọ́n ẹni tí ò di gómìnà gan-an, ó kú kó tó tó gbà yẹn. Wọ́n ní àìsàn jẹjẹrẹ ló ṣe Akérédolú. Àrùn ló ṣe é wò, àrítọ́ lọ́jọ́ ṣe. Wọ́n ní jẹjẹrẹ inú ẹ̀jẹ̀ ló ṣe. Wọ́n ní ìfun Akérédolú ti jẹrà. Wọ́n rẹ́ ìfun tó jẹrà kúrò, wọ́n lẹ ìfun míì mọ́. Àti ìfun tó jẹrà tí wọ́n rẹ́ kúrò àti ìfun míì tí wọ́n lẹ̀ mọ́, ojú ti owó. Akérédolú gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra, ó jáde láyé, ó dágbére fáyé pé ó dìgbò ṣe. Ṣùgbọ́n síwájú kí Akérédolú tó jáde láyé, ní rògbòdìyàn, wàhálà gbọ́n mi sí omi òtó ló ti ń ṣẹlẹ̀ nínú òṣèlú l'Ondo State. Mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ o, gbogbo wa alágbára ayé tó believe pé ọ̀rẹ́ mi leléyìí, ọ̀rẹ́ kòríkòsùn, bí ò sí tèmi, ọ̀rẹ́ ò ní lè jẹ, bí ó sí tèmi, ọ̀rẹ́ ò ní lè mu. Ẹ jọ̀wọ́, ẹ máa sọ bẹ́ẹ̀ mọ́ o. Ọba Olúwa la lè wí lè ṣe. Tẹ́nìkan bá ń sọ wípé ọ̀rẹ́ kòríkòsùn lòun, lọ́dọ̀ tèmi Yorùbá Wuyì, màá ní tó ò bá rí mi lọ sùn. Ẹ mọ̀dí tí mo fi sọ bẹ́ẹ̀? Ṣe mọ̀ pé wàhálà ó ṣe gómìnà kò ṣe gómìnà, nígbà tí ààrẹ yìí mú Akérédolú dọindọin, Ṣé àwọn olóṣèlú wa, wọn ò kúkú ṣe hospital gidi sílùú? Aná àwọn tó ní làákàyè tí wọ́n kọ́ṣẹ́, tí wọ́n mọṣẹ́, àwọn dókítà tó dáa. Ṣebí Nàìjíríà yìí làwọn aráàlú òyìnbó ti wá ń gba ìwòsàn nígbà kan kó tó di pé àwọn ará bí dé. Bíyàn bá níkà mẹ́fà, yóò fi márùn-ún ṣe rẹ̀. Wọ́n gbé Akérédolú dìgbàdìgbà, ó dìlú òyìnbó, ó lọ ń gba ìtọ́jú. Nígbà tí ààrẹ yìí lé, wọ́n ló yẹ kí Akérédolú kó fi ipò lẹ̀, kó gbé fún igbákejì ẹ̀ ni, ìyẹn ọ̀gbẹ́ni Ayédátiwa. Á gbé fún, kò ní gbé fún. Akérédolú náà mọ̀ wípé ó máa kú. Aláàárẹ̀ ń rojú lọ sọ́run, ẹni kó kílé kó kọ́nà. Ṣé kú ló wá easy àti kú? Ṣùgbọ́n ní èní, wákàtí péréje lẹ́yìn ikú Akérédolú, wọ́n ti swear in ni ó, wọ́n ti swear in ní ọ̀gbẹ́ni Ayédátiwa. Ẹ fẹ́ gbọ́, igbákejì ọ̀gbẹ́ni Akérédolú, ọ̀gbẹ́ni Ayédátiwa, ó ti di gómìnà lóńdó báyìí ní the same day. Ẹ̀kọ́ àti ọgbọ́n tí mo fẹ́ ká kọ́ ni wípé èrò ẹsẹ̀ gìrìgìrì ńlẹ̀ à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ kú tán ààrẹ nìkan. Nígbà tí Akérédolú tó ń ṣe ìjọba, tó wá ṣe àárẹ̀, wọ́n ní àwọn kan, wọ́n láwọn ọ̀rẹ́ ẹ̀. Ohun tó fa wàhálà l'Ondo State nìyẹn o. Wọ́n ní wọ́n lọ fi signature gómìnà, wọ́n lọ fi ń kó owó jáde ní àkáǹtì ìjọba. Mo fẹ́ bi ẹ̀yin àtèmi, ṣé àwọn ọ̀rẹ́ ẹ̀ ní ṣá? Ṣé wọ́n jọ ọ̀rẹ́ ẹ̀ lójú tiyín? Àbí wọ́n ti rí wípé àárẹ̀ tó ń ṣ'Akérédolú, either miraculously or no miraculously, kò sí miracle tó lè ṣẹlẹ̀, Akérédolú ò lè yé ni? Torí tó bá jẹ́ ọ̀rẹ́ ẹ̀ lóòótọ́, tí wọ́n dẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ni ò ní fẹ́ ká kú, tí wọ́n dẹ̀ ń rò pé àwọn ò fẹ́ kó kú, ó yẹ kán lè máa wò pé miraculously bóyá ó lè gbádùn. Tó bá wá gbádùn, tó padà síbi ìjọba, ṣé kò ní béèrè pé àwọn wo ni wọ́n fi signature òun kówó jáde? Wọ́n lọ́rẹ̀ẹ́ ẹ̀ ni wọ́n, èmi ò pè wọ́n lọ́tà ẹ̀ o. Ṣùgbọ́n ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ kú tán, à ń jọ̀fẹ́ ọ̀rẹ́ nìkan o. Lẹ́ni ìbáyìí, èrò bìtì, èrò yanmọ kan nílé Akérédolú, èrò bìtì, èrò yanmọ kan ìfún èrò fẹ̀ǹfẹ̀ nílé Ayédátiwa. Ẹ ti wá rí i pé tẹni tó kú ló gbé. Tí Akérédolú bá ní opportunity láti wẹ̀yìn, tó bá ṣe pé lóòótọ́ ni òkú máa ń wẹ̀yìn, tó lọ́pportunity àti wẹ̀yìn, á rí kòríkòsùn ẹ̀ ní ilé Ayédátiwa lẹ́nìí tó ń sọ wípé, "My governor, ẹ má gbàgbé àwa náà o." Wọ́n ń lọlé Ayédátiwa, wọ́n lọ ń kí. Yes, bẹ́rẹ̀kẹ́ ọmọ ẹranko bá bàjẹ́, ẹ̀rẹ̀kẹ́ ọmọ èèyàn ò lè dùn. Bí kú ò bá pojú Akérédolú dé, Ayédátiwa ò lè jẹ́ gómìnà, àyàfi tásìkò tí Akérédolú bá fẹ́ lò tó bá pé, tí wọ́n bá dìbò míì. Ṣe bẹ́ẹ̀ ti rí nísìn, many people tí wọ́n ń jà fún Akérédolú lójú ẹ̀ lọ́ máa wá èèyàn tó máa bá wọn parí ìjà pẹ̀lú Ayédátiwa nísìn. Yorùbá Wuyì, mo ṣe máa ń sọ fún yín pé ẹ má jà àjà àdíjú, ìjà àjàkú akátá, ìjà ó di bíbèlà bá fọn, ó dọ̀run ká tó jọ ṣe. Àti pé téèyàn méjì bá ń jà, ṣó ti ń kílẹ̀ fún yín wípé ẹ má jẹ́ adájọ́, ẹ sì má jẹ́ àgbè sẹ́yìn ẹnìkan. Ẹ já dúró ní mídù, ká máa pẹ̀tù sọ́tún, ká máa pẹ̀tù sósì. Gbogbo àwọn tí wọ́n ti kojú Ayédátiwa, tí wọ́n ti sọ ń tọrọ burúkú sí, àti míì táyédátiwa ti mọ̀ wípé ìwọ ọ̀tá mi ló ń ṣe. Kí ni wọ́n fẹ́ ṣe lásìkò tí Akérédolú kú yìí? Àwọn èèyàn mi wà tó pọ́n máa dúró tán ni wípé mo dúró ti Akérédolú with 100% loyalty. Tọ́jọ́jọba wa dé, tó jáde láyé bí ààrẹ yìí ṣe ṣe yìí, èmi àtayédátiwa À á sì lè máa sọ̀rọ̀. Kódà bí òjò káàárọ̀ òjíire lọ, ẹlòmíì ò kì í ṣàtẹnu o. Àwọn èèyàn míì wà tó pé wọ́n ní discipline, ṣùgbọ́n mélòó nínú àwọn olóṣèlú wa ni wọ́n ní discipline? Àwọn tí wọ́n kọ̀ tí wọ́n ò ṣe hospital, wọ́n gbé Akérédolú, ó dìlú òyìnbó, wọ́n dù ú, wọ́n dù ú, wọ́n rẹ́ fún ẹ bá gbọ́ irun já àfihàn só ilẹ̀kẹ̀ já tòun tòwú, wọ́n dù sọ́tún, wọ́n dù sósì, ìfun tó bàjẹ́ wọ́n rẹ kú ohun tó fìfun mí ilẹ̀ àti yìí tó bàjẹ́, ilẹ̀kẹ̀ já tòun tòwú ni. Akérédolú lọ tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ni. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, Ayédátiwa ó ti di gómìnà o, ìwà alágbára. Gbogbo ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin aṣíwájú wa, ṣé ikú Akérédolú yìí kò wá tó kọ́ lọ́gbọ́n? Ikú tí ọ̀pọ̀ lọ́wọ́ nìyẹn pàtà àlíkà, ikú tó pẹ́ni tó sùn làgbàlá o ni ó pa ṣíwèrè ojú títì, ikú tó pẹ́ni tó ń sùn láàfin ni ó pẹ́ni tó ń sábẹ́ gàdà. Tábàwọ̀rọ̀ wáìdù lókè ọ̀dájú ní ikú, ikú òkè ẹnì kankan kún, ẹni bá wà sára ìlú ló lè mú lọ o. Ẹ wá rí páyé fẹ́lẹ́, àtọ̀rẹ́ àtọ̀tà àti Akérédolú ni wọ́n máa gbọ́ lẹ́nu pé Akérédolú kú, àti àwọn tí Akérédolú ṣèkà fún àtàwọn tó ṣe dáadáa fún ni wọ́n máa gbọ́ lẹ́nu pé Akérédolú kú. Wọ́n á ní vanity upon vanity, all is vanity. Bí owó ṣe jẹ́ vanity, bẹ́ẹ̀ náà ni òṣì jẹ́ vanity. Kò sí ìta mú wá ń bẹ̀, kò sí ìta máa mú lọ. Ẹ wá jáyé mọ níwọ̀n. Ṣèbí kú Akérédolú là ń sọ yìí. Tó bá yẹ pé wọ́n béèrè kíní kan bílíọ̀nù tó bá lè ra ẹ̀mí Akérédolú, ṣe mọ̀ wípé wọ́n á kó kalẹ̀? Akérédolú wà lójú ayé ẹ̀, ẹlẹ́rú ò tí ì mẹ́rú, ẹlẹ́mìí ò tí ì gbà á. Ìyàwó ẹ̀ Betty, Madam Betty, àtẹni tó pè ní side chicken ẹ̀, wọ́n lálẹ́ ẹ̀ ni wọ́n ti ń bára wọn po mọ̀ gánà, ni wọ́n ti ń bára wọn jà. Àyè là ń jogún ọ̀rẹ́. Ojú ayé Akérédolú ni ẹni tí wọ́n pè ní side chicken ẹ̀ tí wọ́n ní àtìyàwó ilé ẹ̀ náà ti ń bára wọn jà. Ohun tí wọ́n ń jà sí ń sìn ó ti tán báyìí, àbí kò ti tán? Gbogbo ìgbà tákérédolú wà lórí ààrẹ, ṣé obìnrin kan lè bọ́ aṣọ lẹ̀ fún kó ní kó wá gùn ún, kí Akérédolú rí agbára láti gun obìnrin ọ̀hún? Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ wá fèyí kọ́gbọ́n. Àrùn jẹjẹrẹ lòyìnbó pé fún wa o. Ikú tó pa Akérédolú, ó ti yá Akérédolú. Akérédolú wọ́n dùn títí, ó padà gbé wá sèkó, Èkó ló padà kú sí. Bóyá tó bá ṣe wípé ẹ̀yin ìjọba Nàìjíríà, bẹ́ẹ̀ ni wọ́n tó gbé Akérédolú sínú pléènì lọ sílùú òyìnbó, ẹ mọ yáwàsí tó máa lò. Bóyá tó bá ṣe pé ẹ̀yin ìjọba Nàìjíríà tó rówó wà Nàìjíríà o, tẹ bá empower àwọn ọmọ wa tí wọ́n lọ sí school, tí wọ́n lọ kàwé, àwọn doctors wa, tẹ bá empower wọn, àwọn tó ń ṣe, tó ń study medicine ní school, tí wọ́n rí pé kú iṣẹ́ ló máa ń mórí iṣẹ́ yá, táwọn bá fún kinní ní pressure wípé àwọn máa rí supporter ìjọba, bóyá àrùn jẹjẹrẹ yẹn, mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà ní 80% wípé tí àwọn ọmọ Nàìjíríà, àgàgà àwọn ọmọ Yorùbá, tí wọ́n bá jókòó tì wípé kí ló ń fa àrùn jẹjẹrẹ yìí, ibo ló ti ń wá, báwo ló ṣe ń wọnú ara, ọmọ Nàìjíríà ò ní lo ọdún kan. No, àwọn ọmọ wa, níbi tó lọ́n bless wa dé, wọn ò ní lo ọdún kan tó máa fi detect solution sí àrùn jẹjẹrẹ. Ṣùgbọ́n ẹ rí ọmọ tó kúrò ní school, ọdún kìíní, ọdún kejì, kò ríṣẹ́, Gbogbo tó study ní school náà, ó ti ń kú lórí ẹ̀. Ọmọ study medicine ní school, ó ń ṣe POS níwájú ilé. Buhari tiẹ̀ ní lazy Nigerian youth ni wọ́n. Ó ní kí wọ́n lọ kọ́ iṣẹ́, kọ́ lọ kọ́ tiler. Ṣọmọ tó study medicine ní school fún ọdún 8, ẹlòmíì lọ́dún 10 lọ́wọ́ strike òfo yín, àwa lọ kọ́ tiler. Ẹ àbọ̀dé tiler nǹkan tó fẹ́, ó fẹ́ máa practice medicine yẹn lára àwọn tiles tó lẹ̀ tó fẹ́ lẹ̀ mọ́lẹ̀ ni. Now, àṣẹ ní í ṣe rẹ̀ òun lọ̀rọ̀ yín. Tẹ́ bá empower àwọn ọmọ wa, I know what they can do. I know what Nigerian youth are capable of doing. Ẹ ráyè yín bí, ẹ ráyè yín bí, ẹ̀yin tẹ̀ ń ṣe ayé yín jàtijàti, ẹ ráyè yín bí. Kílẹ̀dùmarè, ọba tó láyé tó lọ́run, ọba lè wí lè ṣe, ọba lè ṣe lè wí, kó jọ kó bá wa tẹ́ arákùnrin Akérédolú sí afẹ́fẹ́ rere. Àṣìṣe àmọ̀ṣe ẹ̀ bó bá wa parẹ́, torí kò sí bí èèyàn ṣe lè, èèyàn ò kí ń da tán, èèyàn ò kí ń mọ̀rin kórí má mì. Now, ọ̀gbẹ́ni Ayédátiwa, ẹ̀yin kú oríire, ẹ̀yin náà ti débẹ̀ o. Kí la máa sọ nípa tiyín? Àlẹ́ máa kánjú kú, àlẹ́ máa sáré lọ, ṣùgbọ́n nígbà tẹ́ bá wà ń bẹ̀, Akérédolú wà ń bẹ̀ láti ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ wo àwọn ibi tí Akérédolú bá ṣekù díẹ̀ káàtó sí, tí ara fi ń ní ará Ondo State, kẹ́ ẹ dẹ̀ wọ́n lára o. Tó ń fẹ́ sáré sọ kíní kan fún yín, Akérédolú kú sọ̀rùn ni, àìmọye èèyàn ló kú sáyé. Gbogbo ẹni tí wọ́n ń wojú arákùnrin Akérédolú láti jẹun, nígbà tí Akérédolú ti kú yìí, àwọn ti kú sáyé o. Tó bá ṣe pé Akérédolú, tó bá ṣe wípé ó ní àwọn kan tó ń fún ní scholarship, tàbí ó láwọn ọmọléèwé kan tó ń sanwó wọn, tó ń sponsor wọn, láì sọ pé ẹ lọ pààyàn wá fún mi tàbí ẹ lọ ṣe báyìí wá fún mi, tó ṣe pé àwọn ni wọ́n ń wò lórí education wọn, kò sí òpù fún wọn o. Ara àwọn tó kú sáyé nìyẹn. Ẹ wò gbà tí wọ́n mú olóyè Sunday Ìgbòho, àwọn opó kan wà tó jẹ́ wípé wọ́n ní Sunday Ìgbòho làwọn ń jẹ. Nígbà tó kọ àwọn ti kú, wọ́n ní Àdìsá ọmọ aládìkún làwọn ń wojú ẹ̀. Kíkú má pòwó bàbá dámì, ọkọ rọ́pò ọkọ tó yọ̀ sí, kó má kánjú kú. Lèmi Yorùbáwùyí náà ṣe ń ṣe ìwọ̀nba tí mo lè ṣe fún àwọn èèyàn. Now, ẹ̀yin tèmi, a ti gbé ètò kan kalẹ̀ nísìn wípé káwọn èèyàn wa, àwọn ọmọ wa kan máa jáde. Nobody is sponsoring the ètò. Lágbára Ọlọ́run ọba, ìwọ̀nba ṣé ọmọ ọ̀dọ̀ tí mò ń ṣe náà, mo fẹ́ máa fi san salary fún àwọn èèyàn kọ, àwọn ọmọ wa kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. And wish tẹ bá fẹ́ bá wa kọ sí comment section. Wọ́n á máa lọ sáàrin ọjà, àwọn òwe tèmi àti yín ti gbàgbé, wọ́n á lọ máa bèèrè lọ́wọ́ àwọn ìyá wa wípé ẹ̀yin pòwe 10 fún wa, ẹ̀yin náà pa 10 fún wa. Tẹ bá fẹ́ ká máa ṣe ewé ẹ̀, ká máa gbé wá sójú ìwòran. The more comments táwọn ọmọ bá ń gain, àwọn tí wọ́n lọ sí ìta, the more comment, the more views, the more shares tí wọ́n bá ń rí. Látara bẹ́ẹ̀ náà, bóyá tóṣù bá tó, lẹ́yìn tá a bá sanwó oṣù fún wọn tán, tóṣù bá parí, àwọn tá a bá ti ń like comments wọn, bóyá wọ́n tún máa gba nǹkan kan. Mo mọ̀ pé tó wáyé pé èèyàn 5 million ni ò níṣẹ́ Nàìjíríà, tí mo bá lè employ bóyá 10 tàbí 12 kan, because mo ní èèyàn méjì méjì ní each state, bí wọ́n ṣe ń ṣe aró, bí wọ́n ṣe ń kí aláró, bí wọ́n ṣe ń ṣe, bí wọ́n ṣe ń dirun, bí wọ́n ṣe ń kí onídìrí, gbogbo ẹ̀ la fẹ́ kí wọ́n lọ bá wa máa ṣe, ká máa mú wá sórí ètò yín, ètò wa, ètò Yorùbáwùyí. Tá a bá wá rí àwọn kan tí Akérédolú ń ṣerú nǹkan báyìí fún, tó jẹ́ wípé ọwọ́ Akérédolú ni wọ́n ń wò kí wọ́n tó jẹ, àtijẹ àti mu wọn, ọwọ́ Akérédolú ló wá fi sí. Àwọn yẹn náà kú sáyé o. Ọ̀run l'Akérédolú kú sí, àwọn yẹn kú sáyé. Àìmọye tó jẹ́ pé bákérédolú ṣe ṣàárẹ̀ yìí lòun ò ti gbádùn. Elédùmarè bá mi dá Akérédolú padà, yóò dé. Contract tí mo fẹ́ gbà, Akérédolú sign ní ẹ̀ báyìí, bóyá làárẹ̀ mọ́ Akérédolú. Àìmọye fọ́ọ̀mù àti fáìlì Àìmọye ẹlòmíì tó ti náwó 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 kí fọ́ọ̀mù ẹ̀ tó dé table Akérédolú. Fọ́ọ̀mù ti dórí table Akérédolú, Akérédolú ló ń ṣàárẹ̀. Ọlọ́run jó gbádùn, Elédùmarè fún àlàáfíà, jó dé láyọ̀ àtàlàáfíà. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ń ṣàdúrà, ṣùgbọ́n lẹ́ni nǹkan, Akérédolú ti dẹni ilẹ̀. Ẹ jọ, ṣáyé làwọn yẹn kú sí àbí ọ̀run? Ọ̀gbẹ́ni Ayédátiwa, títí dìgbà tó máa fi rí ilẹ̀ Yorùbá wa gbà pátápátá. Open grazing, Akérédolú gbìyànjú láti cancel ẹ̀ ní Ondo State. Ẹ jẹ́ kó wà nínú bọ́jẹ̀tì yín àti agenda yín, torí àwọn tẹ máa ṣèjọba lé lórí. Ṣùgbọ́n ti sọ àyìn yín lẹ́ni, ẹ fi wò pé ẹnìkan ló kú lẹ́ni tán dẹ̀ sọ àyìn yín lẹ́ni, kẹ́ fi ṣàánú mẹ̀kúnnù ní Ondo State, torí Ondo kì í ṣẹlẹ̀ Gàmbàrí o, ilẹ̀ ọmọ Yorùbá ni. So ẹnu mi gbà láti advice yín lórí ẹ̀. Gbogbo ọ̀nà kọ̀nà tẹ́ bá mọ̀ láti jẹ́ kí ọsibítù kó wà ní Ondo State tó máa jẹ́ ti tálíkà ní ọ̀fẹ́, ẹ bá wa ṣe sí Ondo State. Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ wípé ẹ lè fi ṣàánú àwọn tó wà ní Ondo State tí wọ́n lè fi rí ìgbé ayé ìrọ̀rùn, ẹ bá wa ṣe fún wọn. Ẹ jẹ́ kán ráyé gbé, ẹ jẹ́ kán ráyé ṣe. Ẹ má ní àwọn ará Ondo lára o. Ẹ̀yin ti débẹ̀ lénìí, ẹnìkan ló wà ń bẹ̀ lánàá. Èní tó kú, tí governor kú èní ni wọ́n sọ àìní ẹ̀yìn hin tẹ́ di governor. Hours later, ẹ̀rí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Àwọn ọmọ tí wọ́n wá kàwé, because many professors, many lawyers, senior advocate of Nigeria, many of them lẹ́ni l'Ondo State. Ondo máa ń kàwé. Ẹ wá wáyè, bó jẹ́ teaching hospital ńláńlá kan kẹ́ ẹ kọ́ sí Ondo State, ẹ̀ka ẹ̀ṣọ́ owó wà ní Nàìjíríà, ẹ̀ka ẹ̀ṣọ́ Ondo State ló máa wà, kí àwọn ọmọ yín àti àwọn ọmọ káàkiri nílẹ̀ Yorùbá kọ́ máa wá síbẹ̀, kó jọ máa fi ọpọlọ yíra wọn. Ikú tó pa Akérédolú, ikú jẹjẹrẹ ni. Ó dẹ̀ ti pa ìmọ̀ye èèyàn. Ẹ jẹ́ kí wọ́n fi ọgbọ́n wé ọgbọ́n, kán fi ìmọ̀ kún ìmọ̀, kán fi òye kún òye ní hospital tẹ̀yìn dálẹ̀. Bóhùn yín, ẹ name after Akérédolú. Bóhùn yín, ẹ name ẹ ní public health center. Bóhùn yín, ẹ name after ara yín. Bóhùn yín, ẹ name after Ondo State. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa tí wọ́n lọ ṣe medicine ní school kán wá tó máa kápá cancer, àrùn jẹjẹrẹ inú ẹ̀jẹ̀, kí wọ́n gbìyànjú. Ẹ̀rẹ́kẹ̀rẹ́ máa dùn, wọ́n fún lówó agbọ́ngbà ìnáná, fún lówó kan ní bọ́jẹ̀tì kan nípa organs àwọn èèyàn n tó lè máa ṣe wọ́n náà ní kókó hospital ńlá. Ekweremadu sọwọ́ sókè, ó kówó ná. Ekweremadu ló wà ní UK tó ń ṣẹ̀wọ̀n yẹn, nítorí pé àrùn tóun rò bóyá ọmọ tálíkà ló máa pa, ó padà mú ọmọ tiẹ̀. Wọ́n ní wọ́n wá kidney, wọ́n wá kidney, ó gbọ́mọ ọlọ́mọ láti Nàìjíríà lọ sí UK. Ó sọ UK di Nàìjíríà. Wọ́n fẹ́ yọ ẹ̀dọ̀ ọmọ, ẹ̀dọ̀ ẹlẹ́dọ̀ fi rán tọmọ ẹ̀. Ọmọ tálíkà ló dáràn. At the end of the day, ló bá di gbàsgbòs. Ekweremadu ó kó sọ́wọ́ àwọn ará UK. Ekweremadu ń ṣẹ̀wọ̀n ní UK lọ́wọ́. Ṣáàrùn tó ń ṣe olówó kò lè ṣe tálíkà. Àrùn tó ń ṣọgọ́fà ló ń ṣọ̀ọ́dúnrún. Àrùn tó bá ti ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́yà pátá ní ó mọ̀ ṣe. Èmi ò rí jù báyìí lọ o. Kélédùmarè bá wa tẹ́ Akérédolú, gómìnà arákùnrin Akérédolú, Kélédùmarè bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Gbogbo ẹ̀yin ará Oǹdó, ẹ kú ara fẹ́ra kù o. Gbogbo ẹ̀yin ọmọ Oǹdó, ẹ kú ara fẹ́ra kù. Gbogbo ẹ̀yin tákérédolú ti ṣe dáadáa fún, ẹ kú ara fẹ́ra kù. Gbogbo ẹ̀yin tó ṣe àìké ẹ̀rùn ìkan yòókù náà fún, ẹ kú ara fẹ́ra kù. Madam Betty àti Sai Chicken Akérédolú ń tẹ̀ ń jà sí, ó ti parí, ó ti tán, ó ti finish báyìí. Gbogbo àwọn gómìnà látòrí àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ti kẹ́dùn, wọ́n kẹ́dùn kó Akérédolú, àwọn gómìnà àti gbogbo àwọn ọmọ Yorùbá pátá làbá yín kẹ́dùn. À ń kó ìṣẹ́nure lóńdó lẹ́nu, wọ́n mọ̀ pé èèyàn kan jáde láyé. Chairman, kí la fẹ́ sọ nípa tí Mr. President, lead us well. If you be governor, govern us well. If you be senator, senators well. If you be police, police well well. No dey take bribe. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣá. Food no dey. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, water no dey and Nigerian road no good o. Every day for thief, one day for owner. We no get light. Ẹni ẹlẹ́jọ́ wa yẹn, Yorùbá Wuyì lórúkọ mi. Yorùbá Wuyì lè ẹ fẹ́ sọ sókè yẹ ẹ̀sùn kí ẹ̀ ń tà yín. Yorùbá Wuyì lèmi ń jẹ́. I'm the one and only Akálólò of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ náà yóò lóye tí ò pé méjì ẹ àfẹ́ní ọmọ ìṣe pààrọ̀ bí ẹ máa pààrọ̀ bí máa déwájú ìjọba ogun gbọ́. See you on next show. I love you. You know I love you so much. Love you. Bye bye.